Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹbí èmi ò ṣàpé kí ni ohun tí a ń sọ látijọ́ yìí tí ò yé àwọn ọba, tí ò yé àwọn governor ilẹ̀ káàárọ̀ òjire, tí ò yé ẹ̀yin ọmọ káàárọ̀ òjire tẹ̀ mọ nǹkan tó wà ńlẹ̀ yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé ẹ gbọ́ wípé wọ́n jí ọba kan gbé ní Ondo State? Bẹ́ẹ̀ ni, wọ́n jí ọba kan gbé ní Ondo State. Wọ́n dẹ̀ ń béèrè 50 million pẹ̀lú àwọn mẹ́ta tí wọ́n jí pẹ̀lú ọba yẹn. Ara nǹkan tá ń sọ nìyẹn. Mo mọ̀ pé iná inú ilé ni ọmọ eworo yín máa yágbẹ́yìn. Yorùbá Nation tí ẹ ò fẹ́ ṣe, gbogbo yín náà ṣì ń bọ̀, ẹ máa wá darapọ̀, nítorí pé gbogbo ẹ ó ti dìdá, ó ti di ojú kejì. Tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn ọba ni wọ́n ń jí gbé, inú mi dùn, nítorí pé àwọn lè avoid 10 million, 100 million láti fi gbara wọn sílẹ̀. Kán máa jí àwọn ọmọ ọba gbé, kán máa jí àwọn ìyàwó wọn gbé, ó make sense, because tó bá ń jí àwọn ọmọ káàárọ̀ òjíire gbé, bọ́ná ti fẹ́ rí 50 million? Ó dàbí wípé tó bá ń jí ẹ̀yin ọba yìí gbé dáadáa, tó ń jí àwọn ọmọ yìí gbé, ó dàbí pé ẹ máa mọ̀ túmọ̀ nǹkan tó wà nílẹ̀ yìí. Confirm ni o. Tó bá bẹ̀rẹ̀ sí jí àyàn, ìgbà tí mo gbọ́ pé wọ́n jí ọba aládé kan gbé ní Ondo, inú èmi òòṣà ńlá dùn, nítorí pé gbogbo àwọn ọmọ tí wọ́n ti ń jí gbé látijọ́ yìí, àwọn ìyá tí wọ́n ti ń jí gbé, tí wọ́n ń pa látijọ́ yìí, ìyá kan ló bí wọn, Elédùmarè ló dá wọn. Ó dàbí wípé tán bá bẹ̀rẹ̀ sí jí, ó dàbí pé àwọn bandit yẹn, ó dàbí pé orí wọn ti ń pé, ó dàbí pé wọ́n ti mọ̀ pé ẹ̀yin ọmọ káàárọ̀ òjèrè ẹ̀ lówó lọ́wọ́. Wọ́n ti mọ̀ pé àwọn ọba, àwọn ọmọ governor, àwọn ọba, àwọn governor, àwọn olóṣèlú yẹn, àwọn ló lówó lọ́wọ́. Orí yẹn á pé. Kí ni mo sọ? Orí yẹn á ṣe kí ni? Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjèrè yẹn tẹ́ ẹ̀ support bá ṣe máa kó òlóko ẹrú yẹn, ẹ má worry, wọ́n máa pè yín, kò tí ì kàn yín. Gbogbo ẹ̀yin ọba yẹn ni àwọn Fúlàní máa jí gbé. Gbogbo ẹ̀yin governor yẹn, àwọn àti ẹ̀yin àti àwọn ọmọ yín, wọ́n máa jí yín gbé ni, nítorí pé àwọn ọmọ káàárọ̀ òjìrè tí wọ́n ń jí gbé lójoojúmọ́, tí wọn ọ̀rẹ́ni tó fẹ́ jà fún wọn, àbí ẹ kànmọ́kànmọ́ ni oyè tó kan aráàwọ̀, ó ń bọ̀ wá kan ẹni pé ó ti ń kan ará Ẹdẹ, ó dẹ̀ sì máa kan gbogbo ará Ẹdẹ pátápátá. Mò ń bọ̀, mi ò tí ì dé.